Alhamdulillah, AlhamduliLlahi rabbil alamin, wassalatu wassalamu ala rasulillah, wa aidukum as-sa'id wa fi kulli amin ana wa antum bil khairi insha Allah. Adúpẹ́ akí ọba tó jẹ́ pé níjoojúmọ́ òun la gbọ́dọ̀ kí, pàápàá jùlọ òun ló sọ nínú Al-Qur'an wípé la'in shakartum ó ní la'azidannakum wa la'in kafartum inna hadhabi lashadid. Olúwa ní tí mo bá kẹ́ yín, tí mo ṣàánú yín, tí mo pẹ̀lú yín, ẹ má dúpẹ́ fún tí mo dá o. Èmi Ọlọ́run tí mo ṣoore fún yín, òun náà ní kẹ́ ẹ dúpẹ́ fún. Ó tún wá ní wala in kafartum, ẹni ó bá fi àìmoore san oore, Ọlọ́run ṣàlàyé ìyà tó tóbi tó wọ́n fi jẹ aláìmoore. Torí ìdí náà, òun la fi kí ọba tó fi àánú rẹ̀ kún wa, a kí ọba tó yọ́nú sí wa, a kí ọba tó pẹ̀lú wa, a kí ọba tó ń ṣọ́ wa. Because àwọn àgbàlagbà wọ́n ní máa ń fàkàrà ṣàkàrà, wọ́n lẹ́yìn tó bá láròjinlẹ̀, òun náà ni ó mọ̀ wípé kò sẹ́ni tó yẹ kó wọ́n máa kí tó jọ Ọlọ́run lọ. Lẹ́yìn náà mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́, mo ti ká Nábì wa Muhammad lẹ́ẹ̀kan. Gbogbo ohun tí jẹ́sìn tá à ń ṣe, ẹni ó ṣàlàyé ṣíṣe rẹ̀ fún wa tó jẹ́ àmọ́ pàápàá rẹ̀ tó bàlágà rìsáàlà, òun láyé lọ́run Nábì wa Muhammad, aṣáájú ayé àti aṣáájú àwọn, khataman nabiyyin, imam al-mursalin wa imam al-muttaqin wa imam al-mu'minin wa imam al-muflihin, imam al-ins wal-jinn. Olúwa ọba àlekè ọlá, òun lókè Ànábì wa Muhammad bẹ́ẹ̀. Ọlọ́run bá a sàlékún ìkẹ́ àtàánú fànàbì. Lẹ́yìn náà mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́, mo kí gbogbo àwọn àfáà, gbogbo ẹni tí ó sọ̀rọ̀ Ọlọ́run nínú Ramadan, tí ó jẹ́ ọ̀rọ̀ tí ó ṣe ayé láǹfààní. Àwọn akéwútọ̀ òun là ń kí, kì í sàwọn akéwúmọ́tọ̀ o. Àwọn akéwútọ̀, àwọn tí wọ́n jẹ́ dárín lódodo tọ́lọ́run endorse nínú Al-Qur'an tó ní wal takun minkum umma yad'una ila al-khayr wa ya'muruna bil ma'ruf wa yanhawna 'anil munkar fa ulaika humul muflihun. Gbogbo mufassirun tí wọ́n máa fassara Al-Qur'an, gbogbo náhíyà tí gbogbo àwọn mufassirun tí wọ́n tún tafsir sí, àmọ̀ pé náà ni gbogbo tí ó ṣe, gbogbo ẹni tí ó ṣe tafsir, òun náà ní kálukú wọn máa gbìyànjú láti máa tú Al-Qur'an. Ọlọ́run bá àlekè ọlá yóò fún wa ní ìmọ́lẹ̀ Al-Qur'an, yóò san wá lẹ́san orí Al-Qur'an, yóò fún wa ní kẹ́ Al-Qur'an. Gbogbo wa ti bẹ̀rẹ̀ báyìí, kálukú wọn máa róúnjẹ àní lè jẹ, a máa rómi àní lè mu. Kò sí ní tó fà tó ju bẹ̀rù Ọlọ́run lọ o. Olúwa ọba àlekè ọlá fúnra ẹ̀ ló sọ fún Ànábì inú àdísì kúdísí, ó ní as-sawmu li, èmi ni mo ní àwẹ̀, wa ana ajzi bi, èmi ní sì sẹ̀san fún aláwẹ̀. Mo ní kí n kí wa ní o, kí n ṣàlàyé, kẹ́ẹ̀sì tún máa bá mi pọ̀ lọ́pẹ́, ẹ máa bá mi dúpẹ́ ni o. Bí èèyàn bá jẹ́ aládùá nígbà ìṣòro, ó ní Olúwa ọba àlekè ọlá máa fi nàtíjà ìjẹ́ olùbẹ́lọ́hùn hàn. Ẹ̀gbọ́n tí mo sọ, téèyàn bá jẹ́ onítẹ̀sùbà, téèyàn jẹ́ ẹni tí ń bẹ lọ́hùn, téèyàn bá jẹ́ mukhlis, tó bá jẹ́ múmìnì lódodo, tó bá di àsìkò tí àdánwò bá fẹ́ dé, tí lọ́kùn tó lágbára bá fẹ́ dé sírú ẹni bẹ́ẹ̀, ìgbà yẹn lọ́lọ́run wà á rán àwọn màláìkà. Ọlọ́run wà á sọ wípé lọ sọ fún pé Allah takhafu, kó má bẹ̀rù, wala tahsanu, kó má sojo, anna Allaha ma'al insan ma'ak, la tahsani wala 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 ta'bi wala takhafu wala tahsan. Olúwa ọba àlekè ọlá, adúpẹ́ tó dúró tì wá nínú ewu tó lágbára yẹn. Lánàá nígbà tí mò ń sọ̀rọ̀, àwọn kan béèrè pé where is the video? Inú mi dẹ̀ dùn ikọ́ ọmọ tó ń bá mi record àwọn programs wa, gbogbo activities wa. Mo tiẹ̀ ti gbàgbé pé ń bẹ́nu ọkọ̀ pẹ̀lú wa, mo ti gbàgbé bí wọ́n ṣe fún mi ní ìrìn láàánú yẹn.
Tí driver ń jẹ́ kó yé mi pé, "Ah, Mùdírà, ọkọ̀ yìí mo ti ń fura sí o, ó ní agbára o, kò sí ọkọ̀ kan tó lè wà wájú ẹ̀, yóò make sure wípé òun wà, ó ti ń sún mọ́ wa ju o. Àwọn èèyàn tán, àwọn èèyàn kan sì wà nú ẹ̀." Ó ti ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn tí mo ń pè, "Ah, kí ló dà wá àtẹnikẹ́ni pọ̀? Don't panic, má worry." Ah, ńgbà tó wá di pé wá pariwo pé, "Mùdírà, àwọn kan ń tẹ̀lé wa o, wọ́n ń tẹ̀lé wa o, wọ́n ń tẹ̀lé wa o." Ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ wá mọ̀, ńgbà tá a rí i pé wọ́n ṣà ń wá gbogbo ọ̀nà láti wá sí owner side. Wọ́n wá gbogbo ọ̀nà láti wá sí owner side, láti dúró, láti wá sí ẹ̀yìn ẹ̀gbẹ́ ibi tí owner of the motor ti máa ń jókòó sí. Inú mi dẹ̀ dùn, àdúpẹ́ fọlọ́run pé ọmọ tí Olúwa kádàrá pé kó máa wà mí, ìyẹn Alhaji Abdulaziz, ẹni tó ti wá ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bẹ níjọba rí ni. Ó mọ ọ̀nà tí wọ́n ń gbà láti ọ̀rọ̀ yẹn máa tiẹ̀ fi hàn wá lénìí, máa fi nǹkan yẹn hàn wá. Ṣùgbọ́n tí mo wá ń sọ ni pé kí là ń fà? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn àgbàlagbà wọn á ní ṣe bá a bá ń jà ṣé bíi ti ká kú ni. Kí ló dé tí ọmọnìyàn máa ń ronú àti bẹ́ẹ̀dẹ̀ ẹgbẹ́ ìjàjà kókúkókú? Kí la fẹ́ fi bẹ́ẹ̀ ṣe? Irú ìgbésí ayé burúkú nìyẹn. Àwọn àgbàlagbà wọn á ní tí wọ́n bá ń pèèyàn lábì fúnra dáradára, oní tí a sì pa fún ẹ̀ mọ́. Tí wọ́n bá ń pèèyàn lábì fúnra ìra yìí, ó sì gbìyànjú kó o pa fún yẹn mọ́. Ní ọjọ́ bí ọjọ́ díẹ̀ sí ìsìn, ó ní bàbá wa ìmáàmù ilẹ̀ Ìbàdàn, òun ni wọ́n pe gbogbo wa, gbogbo àwọn important personalities náà wà ń bẹ̀. Àwọn professor tó wà níjókòó yẹn mẹ́ta ni wọ́n, lọ́ọ̀yà wà ń bẹ̀, àwọn Muslim community wà ń bẹ̀, àwọn nàkọ́mí wà ń bẹ̀, bàbá wa síwájú àdínní Ọ̀yọ́ State wọ́n wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá tílé bàbá wa ìmáàmù kún tó ní agbára púpọ̀ tí àwọn èèyàn mọ̀ wípé bàbá wa ìmáàmù gbàlejò. Ẹni tọ́rọ̀ jọ kàn wá ò mọ̀ wá o, òun nìkan ni ọ̀wá. Nígbà tí mọ̀jíza ó ṣe mí ní èèmọ̀ gan-an ni láti lè fi kí ọ̀rọ̀ rẹ̀ pé bí kàfílà bá jókòó sí, òun ò lè jókòó bẹ́ẹ̀. Ọlọ́run ọba àlékè ọlá ṣàánú wa, mọ̀ ṣe wá lẹ́ni bíi mọ̀ sí alẹ́ ní iná tẹ̀lé jẹ́nà yá lọ. Dákunjọ́ ṣe wá lẹ́ni rí, Ọlọ́run ṣe wá lẹ́ni àlùbáríkà, mọ̀ ṣe wá lẹ́ni làánà. Ọlá ọ̀rẹ́ rẹ̀ tí í ṣe Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn náà, àwọn tí wọ́n tí Islam wọn tá a believe pé wọn kì í kírun, wọ́n máa ń jà láàrin ara wọn, wọn mọ̀ fi aburú léra wọn kiri, wọn mọ̀ máa lé àwọn ẹni ibi síra wọn, wọn mọ̀ máa ronú pé lágbájá àmọ̀fẹ́ múlẹ̀. Bí ò bá yẹ nìkankan, ẹ wo ìjà àwọn olórin láyé ọdẹ, ẹ wò ìjà Saheed Òṣùpá àti ti Pàṣọ, ẹ wò bíjà àwọn ṣe máa le tó, bíjà àwọn ṣe le tó yẹn. Nínú ìmọ̀ jíza tí mo ní tó ṣe mí lè mọ̀, òun lọ́dún tàlàyé Saheed Òṣùpá bá mi lọ hajj ní year 2019, ìjà wọn gbóná níjọ́ náà. Ìgbà tí Alhaji Saheed Òṣùpá kọ́kọ́ ṣàdúà ṣáájú kó tó ṣàdúà fúnra rẹ̀, ó ní ẹ bá mi ṣàdúà fọ́rẹ́ mi, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe. Ìjà ẹnu là ń jà, àjàjà tó dénú, ìjà kí nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wá, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe mí bí mo ṣe wà yìí, nǹkan kan ò sì gbọ́dọ̀ ṣe Pàṣọ. Ẹ wọ àwọn olórin o, àwọn olórin nìyẹn o. Lẹ́yìn náà, ẹ tún jẹ́ á wá sítòsí, ẹ jẹ́ á wo ìjà Alhaji Pàṣọ àti Alhaji Taye Currency. Ẹ wò bíjà yẹn ṣe lágbára tó, wọn àmọ́ faburú léra wọn kiri, wọn àmọ́ fi mùsíbà léra wọn kiri. Ẹ máa wo àwọn téèyàn sọ pé wọn lẹ́sìn, ẹ wo àwọn téèyàn sọ pé wọn kì í kírun, àwọn téèyàn sọ pé wọn kì í rántí àti kírun, tí ìgbàgbọ́ wá wà lẹ́mìí wọn, tí wọ́n mọ̀ pé káwọn ọmọ ṣẹ́kù nú oríire òun lóríire gbogbo àwọn. Ẹ̀ẹ́rí pọ́ lágbára, kí wàá là ń fà? Kí ni nǹkan náà? Kí wàá ló wá dé? Olúwa ọba àlekè ọládàkùnjọ́ ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run má fi wálẹ̀ fọ́tà mú o, má jẹ́ mùnáfìkì ó mú wa o, Ọlọ́run má jẹ́ aláburú ó mú wa o. Mo wá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, mo fẹ́ kẹ́ ẹ wo bí nǹkan yẹn ṣe lọ lánàá. Èmi ò mọ̀, ṣùgbọ́n kí n tó ṣe yẹn, kí n tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ pé òun lọ́ba olùṣọ́. Owners Corner ṣáà ni màá jókòó sí nínú Lexus Jeep mi. Lexus Jeep ni mo gbé dání, ọmọdé ń wà mí ẹ̀yìn ẹ̀ alájà Màrúfà àgbàrá owó ó jókòó tì mí, ẹ̀yìn ọmọ yẹn ó jókòó, òun tiẹ̀ ń sọ pé òun fẹ́ sọ̀kalẹ̀ ní ẹ̀yìn ọjà bá ẹ̀yìn mùdírà, ẹjọ́ wọn sọ, ẹjọ́ wọn sọ̀kalẹ̀, ó dáa náà ṣáájú wọn sọ. Mo ní kí ló dé? Ilé rẹ̀ sún mọ́ express, wá lọ wọ mọ́tò straight ní new garage, tẹ̀lé mi, mi tí ì fẹ́ kó sọ̀kalẹ̀. Ó Sàní à mùdírà òun fẹ́ yàdọ̀ ọ̀rẹ́ òun kan, ọ̀rẹ́ òun kan wà lọ́nà tá a bá ti dẹ́lẹ́ta. Mo ní suspend ẹ̀. Àṣefúnra Ọlọ́run o tó sọnù Alukur'ani pé man yu'minu billahi yahdi qalbahu. Mo ní máa pe ọ̀rẹ́ rẹ yẹn wípé mùdírà òjì wá fún lílọ ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ ní suspension. Nígbà tí ọ̀fẹ́ dá, mo bá gbà níbi ìtàn, mo ní dákẹ́, mo ní kò mọ́ ti sọ. Àṣì Ọlọ́run ní ń sọ bẹ́ẹ̀, àṣẹ́mi kí mò ń sọ bẹ́ẹ̀. Àsolúwọ́ ọba àlékè ọlá tí máa fi ìdáyà sọ́dọ̀ àwọn ẹni tiẹ̀, kí mo fẹ́ fi kó wà nù mọ́tò pẹ̀lú mi ṣe. Sẹ́mi àti dráìvà mi ìdá jáde ni? Sẹ́mi àtọmọ yẹn sáyè dá jáde ni? Á dá jáde tí nǹkan kan ò ní ṣe. Kí n sì lè sọ pé ó sá mọ́ lọ ilé ọkọ tiẹ̀, ebi ilé ọkọ tiẹ̀ ni. Wáì tí mo wá wo mọ́ tó a fi wá dé ibi tí nǹkan yẹn ti wá ṣẹlẹ̀ lánàá. In fact, gbogbo bọ́n ṣe ń pariwo tí ẹ̀ mọ́ ti ń ṣe, musa ń sẹ́ hasbunallahu wa ni'mal wakil. Ha, Ọlọ́run là wá o, Ọlọ́run má fi mùsíbà ṣe wá o, Ọlọ́run dákun ṣàánú mi o. Gbogbo bọ́n ṣe ń pariwo yẹn, àdúrà lèmi ń ṣe, mi ì mọ̀ pé ọmọ yẹn ń record. Àfìgbà tí mo tó ṣẹ̀ṣẹ̀ wá, àwa lọ ńgbò wá di alẹ́ àná yẹn, tá a mọ̀ à ń pariwo pé à, ó mọ̀ yẹ ká mọ̀ dé ọ̀dọ̀ àwọn DSS, ó mọ̀ yẹ ká mọ̀ lọ complain ọ̀rọ̀ yìí, ó mọ̀ yẹ ká mọ̀ dé police station, ó mọ̀ yẹ ká mọ̀ ṣe. Òní ọmọ gbèsè kò tí ẹ̀ tí ì sọ, àti lọ́ọ̀bẹ̀ àti dé kọ́mọ tó mọ ní mùdírà. Mo record n tó ṣẹlẹ̀ yẹn mà, mo ló record ẹ̀. Ah, Ọlọ́run mọ̀ jẹ́ olùlàbáríkà, mo mà dúpẹ́ gan. Ó gbé bó ṣe rí yẹn, mo á fẹ́ fi hàn yín. Ọlọ́run jẹ́ rí dáadáa. Mi mọ bí wọ́n ṣe máa play nǹkan ní píplay tó ṣe kínní, but ẹ jẹ́ n fi hàn yín kọ́mọ èèyàn bá mi gbé sí ojú kámẹ́rà dáadáa. Dákun torí Ọlọ́run, ìmọ̀ bó ṣe gbé tó fi jẹ́ pé wàá lè bá mi gbé sí ojú kínní dáadáa. Ẹ jẹ́ kí n fi hàn yín. Ó torí pé àwọn àgbàlagbà tó o bá ní Ọlọ́run rí ọ, jẹ́ kéèyàn náà rí ọ. Àǹfààní bẹ́ẹ̀ ń bi àwọn ọmọ tí wọ́n mọ fóònù operate yẹn gan o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ important personality nínú ayé, tọ́lọ́wọ́n bá kàyẹ́ nínú ayé, whatever place tẹ́ ẹ bá ń lọ, àwọn oníròyìn yín, àwọn tí wọ́n bá yín control page, inú mọ́tò yín ni kẹ́ ẹ jẹ́ kí wọ́n máa wà. Inú mọ́tò yín òun ni kẹ́ ẹ jẹ́ wọ́n máa wà, nítorí pé àǹfààní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Wọ́n máa ń ní làákàyè débi pé èèyàn kì í kọ́ wọn ní tọ́kàn tí wọ́n fi máa ṣe. Tí ọmọ yìí ló jẹ́ kí n mọ̀. Ọ̀ya, wàá bá mi gbé kínní fún àwọn èèyàn kí àwọn èèyàn ó rí. Ọ̀ya, bá mi gbé sí i, dákun wò dáadáa o, káwọn èèyàn fi. Ah, ya Rabbi, ya Rabbi, ya Rabbi.
Àwọn mọ́tò yìí tẹ̀lé o. Yé. A'udhu billahi minash shaitani rajim.
Ṣé ó hàn dáadáa?
A'udhu billahi minash shaitani rajim.
Àwa ló ń tẹ̀lé, àwọn ló ń tẹ̀lé o.
Ẹ jẹ́ mi ìlọlẹ́lẹ́. Mi ìlọlẹ́lẹ́.
Ó ń tẹ̀lé wa, ó ń tẹ̀lé wa, ó ń tẹ̀lé wa, ó ń tẹ̀lé wa.
Kámẹ́rà. Mo ìtàn, mo ìtàn, mo ìtàn. Fídíò. A'udhu billahi minash shaitani rajim. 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 Àwọn mọ́tò yìí tẹ̀lé. Yé. A'udhu billahi minash shaitani rajim.
Allahu Akbar. Ẹ má bínú, mo fẹ́ kẹ́ wo tá àwọn èèyàn pè
A'udhu billahi minash shaitani rajim.
é.
Mi ìlọlẹ́lẹ́ alájà. Mi ìlọlẹ́lẹ́, mi ìlọlẹ́lẹ́. Mi ìlọlẹ́lẹ́ alájà.
Hello.
Alájà ṣetán àti ń bọ̀, àti ń bọ̀. Inna lillahi wa inna ilaihi raji'un. Mo ti ń sọ, mo ti ń sọ, mo ti ń sọ, bó ṣe mú wù ló mú wù o. Bí mo ṣe mú wù ló mú wù o. A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim. Ìlọrẹ́lẹ́, ìlọrẹ́lẹ́, ìlọrẹ́lẹ́ o. Ìlọrẹ́lẹ́. A'udhu billahi minash shaitani rajim. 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 Ìlọrẹ́lẹ́, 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 Subhanallahi wa bihamdihi. أعوذ بالله من الشيطان الرجيم. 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 يا رسول الله، يا رسول الله، يا رسول الله، يا رسول الله. Àwọn ní tẹ̀lé أعوذ بالله من الشيطان. Mi ìrọ̀lẹ́ ajá mo ti rán délẹ̀. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله
Mọ́tò kan tẹ̀lé wa bọ̀ sí.
Alájà wọlé bá wọ́n lé wa bọ̀ ní alájà. Wọ́n lé wa bọ̀ ní o. Wọ́n lé wa bọ̀ ní. أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ lọ́kẹ́, ẹ lọ́kẹ́.
Ẹ paná mọ́tò rẹ̀, paná mọ́tò. أعوذ بالله من الشيطان الرجيم.
Náà, alhamdulillahi, ẹyọ kan nìyẹn. Torí mi mọ̀ yí pé gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ lánàá, mi mọ̀ pé ọmọ yẹn ń record, mi mọ̀, kò yé mi rárá. Ṣe mọ̀ pé n tí èèyàn bí nǹkan kan bá ṣẹlẹ̀ sẹ́dá kan, gbogbo ọkàn ẹ̀dá yẹn, in fact, gbogbo wa bí àwọn yẹn ṣe ń sọ pé ṣe record yìí tí ẹ mọ̀, torí pé ìpayà yẹn mú mi débi pé ibi heart báyìí ó dẹ̀ ń ro mí. Ìpayà yẹn mú mi gan débi pé ibi ọkàn báyìí, ibi tọkàn wà yìí, ó dẹ̀ ń ro mí, ó dẹ̀ ń sọ gbì gbì gbì. Ọlọ́run abẹ́ ọ ni o, dákun jọ̀ọ́ o, mọ́ káwọ́ ọ̀ṣọ́ rẹ kúrò lórí wa o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ̀ ń wò mí náà, ìrẹ́ Ọlọ́run ọba àlékè ọlá òun náà lábẹ́ fẹ́nìkọ̀ọ̀kan. Bí èèyàn bá wà nínú ayé, ìsẹ̀mí fúnra Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún wa wípé oríṣiríṣi làwọn ẹ̀dá tó ń dá. Inú Alukur'an náà ló wà. Ọlọ́run ní thumma awrasna alkitaba alladhina istafayna min alkitaba. Àwọn èèyàn ti máa mọ̀ ọ́. Olúwa ní wa minhum zalimun li nafsi wa minhum muqtasidun wa minhum sabiqun bil khairat bi idhnillah. Ọlọ́run wá sọ nàtíjà àwọn sabiqun bil khairat bi idhnillah. Ó ní wa minhum zalimun li nafsi. Àwọn kan wà nínú àwọn tí mo sàlẹ́sà ní àwọn tí mo ránṣẹ́ sínú ayé tó jẹ́ pé zalimun li nafsi, wọ́n ń ṣàbòsí ara wọn. Bẹ́ẹ̀ ṣe ń rí wọn níta yẹn, bẹ́ẹ̀ kọ́ ni wọ́n rí nínú. Ntòlúwa ọba àlekè ọlá tó ń gbé lawhil mahfuz, Ọlọ́run tó gún wà, Allahu stawa ala al-arsh, ntó gún wà, ẹni tó gún wà sólé orí àlẹ́ ara sí yẹn, ní tí ó fi san wá lẹ́san ní tá a bá gbé kọ̀rọ̀ ṣe, kì í ṣe gbangba o rárá. Ọlọ́run sì rèé, ìbẹ́ lọ́run, àdúà ìmọ̀ ṣe ṣẹlẹ̀ di ọjọ́ bí ni. Dùáwù Ọlọ́run máa fi ṣe sábàbí oore. Kò yẹ kó lo kí ni ring. Dùáwù máa ṣe ṣẹlẹ̀ di ọjọ́ bí ni àbí ọjọ́ bí ni. Téèyàn bá jẹ́ aládùá, Ọlọ́run wàá máa bá kọ̀ǹpáìlẹ̀. Ó dìgbà tí ntọ́ bá lágbára bá fẹ́ ṣe, Ọlọ́run wàá wo, yóò wá lo istijaba, yóò wá lo fẹ́ni yẹn. Mo dúpẹ́ gan-an ni. Mo kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n kọ́ rescue wa náà.
Àwọn Àmọ̀tẹ́kùn tẹ̀lé mi throughout lánàá. Kódà ẹ má jẹ́ ń tàn yín, àwọn Àmọ̀tẹ́kùn ọ̀dọ̀ mi wájú ta mi yìí làwọn bíi 10 sùn pẹ̀lú mọ́tò wọn. Òun làwọn bíi 10 sùn pẹ̀lú mọ́tò wọn, pẹ̀lú mọ́tò wọn, pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wọn ló sì níbọn lọ́wọ́. Kálukú gbé ìbọn gidi lọ́wọ́ tí wọ́n sọ pálájà Kaola pẹ̀lú ògo Ọlọ́run síbà ò ní sí ọ. Ṣe rí, ẹ̀jẹ̀ á ṣe sùúrù, ẹ̀jẹ̀ á ṣe pẹ̀lẹ́, ẹ̀jẹ̀ á gbáyé wa ṣe dáadáa, ẹ̀jẹ̀ á bẹ̀rù Ọlọ́run, ẹ̀jẹ̀ á bẹ̀rù Ọlọ́run. Kì í máa ṣe torí òní, torí nàtíjà àtọ̀lá mọ́ ni, torí ẹ̀san mọ́ ni. Gbogbo nǹkan pátápátá pátá òní òkú. Nǹkan mẹ́ta ni ọmọ ní kù, ọmọ ní tàn, dandan mọ̀ ní kọ́lọ́ mọ̀ sẹ́nìkan ní nǹkan ọ̀gá tí ò ní kú, tí ò sí kú fún lẹ̀san. Kò sí ikú fẹ̀san o. Ọlọ́run ní al-jasā'u al-ihsān illa al-ihsān. Olúwa ló sọ bẹ́ẹ̀ o, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Kò sẹ́san fẹ́nìkan tí ń ṣe dáadáa tó ju dáadáa lọ. Olúwa ọba àlékè ọlá ló wí bẹ́ẹ̀ nú Al-Qur'an o. Ọlọ́run ní man amila salihan, ẹni tó bá ṣiṣẹ́ rí fali nafsi, ara rẹ̀ ló ṣe fún. Wa man asa'a fa alayha, ẹni ó bá jẹ́ pa burú ló yàn láàyò, ó ṣe fúnra ẹ̀ náà ni. Ọlọ́run ní ma rabbuka bidhallamin lil abid. Èmi tí mo dá yín, tí mo rè yín, tí mo ń tọ́jú yín, mi ì bá àbòsí tán. Ẹ má jẹ́ àgbàgbé ibi a ti lọ, ibi Ọlọ́run ti ní wa minhum zalimun li nafsi. Àwọn àfáà tí mo sàlẹ́sà alábòsí wà nù wọn. Wa minhum muqtasidun. Àwọn kan wà tí pé bí ọba rọrùn ni wọ́n ó dúró sí. Tí wọ́n bá rí i pé nǹkan favour wọn, òun ni wọ́n ṣe kankan kan. Tí ò bá favour wọn, ọ̀tọ̀ lára tí wọ́n máa dá. Wa minhum sabiqun bil khairat. Olúwa láwọn míì wà nínú wọn tó jẹ́ pé sabiqun bil khairat, mímọ̀ ṣẹ́ wọn kù nítorí ipò lóríire ni wọ́n. Ìbẹ̀rẹ̀ wọn dáa tó ń ti bẹ̀rù Ọlọ́run ni, àárín wọn tó ń ti bẹ̀rù Ọlọ́run ni, ìparí ayé wọn tó ń ti bẹ̀rù Ọlọ́run ni. Wọ́n wàá rí ẹ̀san tó tóbi. Ọlọ́run wà fún ẹlẹ́san ńlá tó tóbi. Òun náà ni jannatin tajri min tahti al-anhar. Òun náà la janna Ọlọ́run ọba àlékè ọlá tí akérèmọdò tí ọmọ sàn lábẹ́. Natijatul khair fi hadhihi dunya wa natijatul khair fil akhirah. Mo kàn fẹ́ kẹ́yìn òyìn ọkàn rí náà ni, ọ̀rọ̀ yẹn ò ní pọ̀, a kú tẹnu, gbogbo olólùfẹ́ ò fi pọ̀ níbẹ̀ lọ́hùn náà ni, kẹ́kàn ríyùn òun náà ni. Ọlọ́run ló wá ṣàánú mi tó ní kí n gba Haji Abdulaziz pé kó máa wà mí. Mi kọ́kọ́ believe pé tiẹ̀ lè mọ́kọ̀ wà, torí pé tí mo fẹ́ gba driver máa máa wo. Ọlọ́run ló yọ mí tó ní kí n ti release driver mi tí mò ń lò tẹ́lẹ̀, torí tó bá jẹ́ pé bàbá yẹn ni n tà ń sọ ìkọlà àmọ́ sọ, Ọlọ́run náà máa yọ òun yẹn o. Àmọ́ ẹ tún wá bá mi wò, tó bá yí pé bí àgbàrá ṣe ń disturb mi, mòdìrá mo fẹ́ sọ, mo fẹ́ rọ̀rẹ́ mi ní kinní ibi àní, mo rí kinní kan mo fẹ́ rà níbẹ̀ yẹn, mo fẹ́ gbé lọ́lé, tí mò ń sọ pé no, ò ní sọ. Bí ìbá ṣe pọ́lọ́run bá tóbi inú ṣe rẹ̀, tó bá yí pé èèyàn ti sọ kalẹ̀ làwọn èèyàn yẹn bá páàkì mọ́ èèyàn lẹ́gbẹ̀ẹ́ ńkọ́. Salamu alaikum sa, máa pè yín padà sa. Wa alaikum salam sa, máa pè yín padà sa. Yes sa. Bó táwọn èèyàn bá tí wọ́n bá jókòó àbí wọ́n páàkì mọ́ èèyàn lẹ́gbẹ̀ẹ́ níbi tá a ti dúró yẹn, ẹ̀yin náà ẹ wo bí nǹkan yẹn ṣe lọ, ẹ wo bí sìnẹ́rò yẹn, ẹ wo bí nǹkan yẹn, ẹ wo bí nǹkan yẹn, ẹ wo bọ́lọ̀ wọn bá ṣe ṣe, ẹ wo bó ṣe ṣe títí tá a fi wá dáàrin àwùjọ àwọn mùsùlùmí. Ibi tá a dúró sí wọn, mọ́sálásí àwọn tàdọ́mùn, ẹ̀gbẹ́ mọ́sálásí àwọn Aláàjì Ìsá Akíndélé tí ń bẹ New Garage, gbogbo àwọn alùsùn náà ni wọ́n kún bẹ́ẹ̀. Gbogbo wọn náà bọ́ ta wá láti inú pé ariwo táwọn ń gbọ́ yìí, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Òun la bá ń sọ. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ àwọn mọ́tò yẹn dúró, wọ́n ṣe ní tá a wọlé, wọ́n bá wọlé, wọ́n tẹ̀lé wa wọnú, but wọ́n dúró tí ìmí inú wọn bànújẹ́ gan. Ibi àwọn èèyàn ti wá wò pé ọkọ̀ yóò mọ, wọ́n ṣe wà mú fún wa, fi ọkọ̀ yẹn sí speed tó lé, wọ́n á sáré lọ. Ẹ sáà máa bá ń dúpẹ́ fọlọ́run.
Àtẹ̀yìn tó jẹ́ yí pé ó dìgbà táburú bá tó ṣẹlẹ̀ sẹ́dẹ̀ ẹgbẹ́ yín kẹ́ ẹ tó mọ̀ pé kò sì wí síta, tẹ́ ń sọ pé rọ́ ni, where is your evidence? Evidence la mú wáyé. Àtẹ̀yìn olóríire, èmi ò ní múrọ́ mọ́ àlámọ̀rí mi títí tí yín ègbó tí yín ètò, títí tí yín ègbó tí yín ètò yìí ní parọ́ rárá. Tẹ́mi bá ń bá yẹn jà, wàláì tó ń ti bẹ̀rù Ọlọ́run ni, yìí ní plan aburú pẹ̀lú ń tì, torí yìí sálá burú. Kí là ń mú láyé? Ayé tí ò nítumọ̀, ayé wo ni? Ayé tó kéré, ayé tó kéré, ayé tí ò jẹ́ nǹkan kan. Èmi ò ní dókítà ọ̀rọ̀, mi ní dókítà ọ̀rọ̀, èmi ò ní fabricate ọ̀rọ̀, èmi ń sọ ní fabrication. No, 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 no. Bọ́rọ̀ bá ṣe rí gẹ́lẹ́, mo lè sọ káwọn èèyàn sọ pé Alhaji Kaola, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí pọ̀ jù, ṣùgbọ́n mi ní parọ́, torí pọ́lọ̀ ń fúnra ẹ̀ ní la'natullahi alal kadhibin. Òpùrọ́ ni wọ́n máa pọ̀ nírọ́ lọ. Àti wọn bá ti bí sínú rọ́, tí wọ́n bá jẹ́ irọ́ la bí, gbogbo tí wọ́n bá dọ́kítọ̀, wọ́n mọ̀ dọ́kítọ̀ ọ̀rọ̀ ni. Wọ́n á ti believe pé àwọn perfect, ọpọlọ àwọn ló mú. Àwọn ò ní believe nínú ọpọlọ wọn. Irú wọn ọgbọ́n ni wọ́n máa ń lò, wọn kì í lo làákàyè. Mo kí yín náà ni, ẹ ṣeun, ẹ kò fẹ́. Jazakumullahu khairan. Yìí fẹ́ kó pọ̀ ní tí mo fẹ́ fi hàn yín náà nù. Àní ìjọ nájà wàràwàrà lágbára Ọlọ́run. Movement máa bẹ̀rẹ̀ lẹ́nìí láti lè lọ sí ọ̀dọ̀ gbogbo àwọn tí Ọlọ́run ní kí wọ́n máa jó lórí wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run ó pẹ̀lú wa. Ẹ ṣeun, thank you so much. Jazakumullahu khairan. Ó dàbọ̀.